Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, àwọn ìsọ̀rọ̀ wọ́n máa ń bú wa lórí kíní ìyàwó ìsọ̀rọ̀, kò sí ní tọ́kàn wá tọ́lá wọ̀ fẹ́ jẹ́ àfẹ́ díyà wájú Ọlọ́run ní táwọn àbáyé ti ń tó bọ̀ káwá sọ pé àlàfẹ́ bàjẹ́ èyí ò jìyà. Àmọ́ fún ìyàlẹ́nu, bàbá yìí wá bá wọn tí wọ́n ta fún ilẹ̀ àìsàn pé kí wọ́n kò tipẹ́tipẹ́ tí wọn ò dáhùn. Àwọn káwọn ní wọ́n fọwọ́ sọ̀yà fún wọn pé wọ́n ní bá mọ́gàjì kan ní káwọn má kú ò, tí wọ́n bá lé àwọn ò gbọ́dọ̀ kú ò, pé tí wọ́n sì fẹ́ rí àwọn kí wọ́n bá wọn ṣèpàdé nínú ilé. Ẹni tó wá jẹ́gbọ́n mi láwọn bá wọn ṣèpàdé ọ̀tẹ̀ ń tà wọn, wọ́n sì tún bá wọn nínú skul lánàá. Àfi kó wá darapọ̀ mọ́ wọn, kó lè ṣeéṣe á sì darapọ̀ mọ́ wọn. Àwa la níbí, bàbá ńlá wa ló níbí, tó ti yé yín. Tí wọ́n bá ń gbọ́ ara lamọ̀, ara lamọ̀ tànà kọ́ bàbá rẹ̀ ní jára lamọ̀. Ọmọ èké àdúgbò mọ̀ pé ara lamọ̀ ló níbí. Àwọn kan náà ti tulẹ̀ fún wọn, àwọn tí wọ́n tulẹ̀ fún bàbá ńlá wa wọn náà tulẹ̀ fún bàbá ńlá wa tí a náà, wọ́n jọ tulẹ̀ fún wa ni. Tó bá wá sọ pé túláàsì wọn náà wọ́n kápá nù wọn ní àdúgbò yìí. Àwọn tí wọ́n tulẹ̀ fún wa ń bẹ ládùúgbò wọn ètí ìkúta. Torí náà kọ́ àwa làwa ní wọn ti wá àfẹ́jú sí wọn o, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àwọn tí wọ́n sì fún bí náà, tí wọ́n bá náà fẹ́ máa ṣèpàdé ọ̀tẹ̀ wọn ọ̀tẹ̀, kí wọ́n kò ń bí ni o, kí wọ́n kò ń bí ni. Bí ẹ ṣe fún abáwá wọn lẹ̀ òkè àgbẹ̀dẹ láti wá ǹgbàtà yóò gbà wá mọ́ níbẹ̀, iná wá tú bíbà yìí fún wọn. Wọ́n sì àfọ́ lọ alẹ́ gbàtẹ́ ti gánà dé pé ẹ̀yin lẹni àbáyín ló fún wa nílẹ̀. Níbo làwọn wà? Bàbá wọn gangan gan bo lọ́wọ́ gbogbo sàárẹ̀ àwọn àbá ńlá wa ní àyè inú bẹ́ńbì ọjà aláyọ̀ ọlọ́wọ́n bá nǹkan wa jẹ́.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ tèmi ni Abdulfatah Aralamu, Búsàrí Aralamu. Bàbá bàbá mi ló ní ibi. Àmọ́ fún ìyàlẹ́nu, a ti fún wọn ní nọ́tìsì pé kí wọ́n kú òbí. Wọ́n kọ̀ wọ́n kú. Ó ti tó nǹkan bí ọdún 2 ní ìsìn tá a ti fún wọn ní nọ́tìsì pé wọ́n kú, wọn kú. Àmọ́ nígbà mo ń gbọ́ awuyewuye lórí pé àwọn kan sọ pé àwọn ọ̀tá orísun bàbá bàbá mi, èyí ò lọ́wọ́ mú mi gbé ìgbésẹ̀ ní ìjẹta. Mo wá báwọn tí wọ́n ń bẹ ń bì báyìí, mo ní ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ palẹ̀ ẹ̀yin mọ́ fẹ́ lò bí sẹ́mọ̀ pé etí tí ń tó fi ọdún 2 ní ìsìn láti fún yín ní wípé kẹ́ kú òǹkù ẹ kú, ẹ palẹ̀ yín mọ́, ẹ fún wa ní ààyè. Fún ìyàlẹ́nu wọn láwọn ò jíṣẹ́ fún wọn ní bàbá kan wà wípé òun ló ní káwọn ọmọ kú òǹbì, òun sì gbọ́dọ̀ fẹ́ nìkan kan lówó ilẹ̀ ń bì mọ́. Ẹni tí ó sọ wípé kẹ́ ẹ má kú òǹbì, ẹ wá bá ń tún lọ jíṣẹ́ fún padà wípé nǹkan o, ọmọ ẹni tó ní ilẹ̀ ń lọ wá bá yín wípé kẹ́ ẹ kúrò ní orí ilẹ̀ àfẹ́ lò. Wọ́n sì lọ jíṣẹ́. Nígbà wọ́n lọ jíṣẹ́, wọ́n tún padà wá. Wọ́n ní kí wọ́n wá sọ fún mi pé nǹkan àwọn fẹ́ ṣèpàdé níjẹta. Táwọn bá wá ṣèpàdé níjẹta, tí wọ́n bá bí èmi dá wípé bàbá mi ló ní ibi nítòótọ́, kí wọ́n bá wọn bẹ̀. Èmi náà wọ́n tún ránṣẹ́, mo tún rán wọn padà sí wọn wípé èmi ò ní bá wọn jókòó ìjókòó ìpàdé ọ̀tẹ̀ ní tèmi. Àmọ́ tí wọ́n bá bí ẹnìkan wọn dáa, kókè wàá gbé búlọ́ọ̀kù kó gbé kalẹ̀ ń bì, kó pé òun ló fẹ́ ṣe nǹkan bì. Nígbà náà ni ó ṣètò mọ ẹni onílẹ̀ tó ń tẹnu. Nígbà òdi lánàá yẹn ṣe gbéjà wá nù wọ́n pọ̀ náà ó bò mí bì lánàá. Àwọn mi fi kinní kan yé wọn wípé wọ́n ń wo bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ yàn mí jẹ ni. Wọ́n lè rí mi yàn jẹ.
Kí lẹ́ máa sọ fún sí?
Wọ́n lè rí mi yàn jẹ o.
Láyé Ọlọ́run mú wọn ni.
Wọ́n lè rí mi yàn jẹ o.
Wọ́n kò dìde sí wọn.
Àwọn òkú ọ̀run bẹ́ẹ̀ wọ́n kàn kú ní wọ́n rí mi yàn jẹ o. Ọlọ́run sì gbà lọ.
Gbogbo tí ń sì ń fa rúkèrúdè tó tí ọ̀rọ̀ yìí fi ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run bá ní.
Títí tọ́lá wà láàárín.
Ọ̀yá wọn máa sọ.
Àsàlátù àyọ ànábì kárí tó gbé wa wá bí lẹ́nìí, òkìkí tá à ń gbọ́ lórí ilẹ̀ yìí kò dáa. Òkè Àgbẹ̀dẹ lórí ìran wa. Ìgbà táyé ò gbà wá mọ́ bẹ́ẹ̀ làwọn bàbá wa wá bí ni wọ́n fún wọn níbí. Kálukú ló sì ní kàngun tí wọ́n tulẹ̀ fún kálukú. Kì í ṣe pé orírun wa kọ́ ní bí yìí, àmọ́ gbà táyé ò gbà wá ní Òkè Àgbẹ̀dẹ níbi táwọn baba ńlá wa tẹ̀dó sí, táyé ò gbà wá mọ́, bàbá ní ká wá bí, wọ́n tulẹ̀ fún wa níbí, wọ́n tulẹ̀ fún wọn lọ́hùn. Bàbá tí ń jẹ́ bàbá ara la mọ̀ àti bàbá tí ń jẹ́ bàbá Yẹsùfù, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wa. Ọmọkùnrin lèmi níbi gbogbo wa yìí, ọmọkùnrin ni wa. Àmọ́ gbà tá à ń gbọ́ làwọn kan jáde níbí pé àwọn kọ́ ni wọ́n nílẹ̀ o, àwọn kọ́ ni wọ́n nílẹ̀ bí yìí o. Tá a bá wá bí àbùkù kàn wọ́n, wọ́n wá ń gbowó ilẹ̀ tí ò kàn wọ́n nínú ilé ń bí. Àwọn tí wọ́n wá gbà bí náà, àwọn náà wá ń tapá kakaka táwọn ò ní kúrò lórí ilẹ̀ torí pé àwọn bàbá tiwa kọ́ ni wọ́n fún àwọn nílẹ̀ nínú ilé ni wọ́n ti wá fáwọn nílẹ̀ pé káwọn máa kúrò níbí. Wọ́n sì ń gbowó ilẹ̀ yìí, ó sì lé lọ́dún 15 tán tí ń gbowó yìí. Táwa tá a jẹ́ ọmọ àrí nǹkan kan gbà, àwa náà wá ṣe tán báyìí, a fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ lọ́wọ́. Bàbá tó bí bàbá wa bí bàbá ara la mọ̀ bí ìyá bàbá wa bí ni wọ́n ṣe sàárè wọn sí. Wọ́n lọ tán bá ní káká lọ àmọ́ júwe sàárè fún wọn. Kí ló wá dé tán fẹ́ pàṣẹ lé wa lórí pé àwa wá ṣe tán báyìí láti gbalẹ̀ wa báyìí?
Kí ni ẹ wá fẹ́ kí gbogbo ayé àtàwọn ìjọba, kí ni ẹ fẹ́ kí wọ́n ṣe fún yín?
Àwọn bá wa dá sí ni.
Wọ́n bá a dá sí kan ràn wá lọ́wọ́.
Wa dá sí ni.
Torí wọn ò ní lọ, wọ́n ti ní àwọn tí wọ́n ń fún wọn lágbára báwọn ò gbọ́dọ̀ lọ, àmọ́ wọ́n ò lọ náà ni torí a fẹ́ gbalẹ̀ wa. Àwọn ọmọ ọmọ Ayílára rè lásòkè Àgbẹ̀dẹ.
Títì lọ gbà wá láàrin.
Títì ló gbà wá láàrin. Sàárè bàbá wa wà.
Wọ́n jọ dùn wá ní.
Wọ́n jọ bù wá nílẹ̀ yìí.
Wọ́n jẹlé wa ní. Wọ́n jẹlé wa ní, wọ́n jọ tulẹ̀ fún kálukú ni, àwọn jọ tulẹ̀ fún ọmọ ẹ láyé wò. Ilẹ̀ bàbá ńlá bàbá ẹnìkan kan tulẹ̀ fún kálukú wa ní.
Wọ́n wá ń gbowó lórí ilẹ̀ tí èsè ilẹ̀ wọn. Àwọn afẹ́ ká àwọn ìjọba fún wọn ràn wá lọ́wọ́, a ṣe tán láti gbalẹ̀ wa.